International headquarter Safaudeen.
International headquarter Safaudeen lélẹ̀.
Ní Wákàjáyé nìbàdàn, Ọ̀yọ́ State. So ibi department tá a wà yìí, Safaudeen Media Resource Center.
Media Resource Center lélẹ̀.
Library, audio visual studio and editing of rooms ní ibi rooms ẹ̀ náà wà. So gbogbo àwọn cassette wa tó ń jáde, ibi ni a ti ń produce ẹ̀. Photocopying of documents, àwọn máa ń ṣe ń bì náà. So gbogbo àwọn nǹkan tó jẹ mọ́ media, ibi ni ó wà.
Ibi ló wà.
Recording ni o, production ni o, ibi ni a ti máa ṣe. This is the sister in charge tó jẹ́ pé òun ló
Àǹtí. Ẹ káàbọ̀. Ẹ lẹ́wọ̀n.
Sister side náà òun ló wà ní
In charge àwọn ọmọ manage bíbá.
Bẹ́ẹ̀ ni, ó ní manage bí. So gbogbo àwọn activities yẹn ó kún sínú, òun náà máa lọ tún sọ díẹ̀ nínú àwọn nǹkan tí wọ́n ń ṣe ní room.
Ok, ẹ jẹ́ àkọ́kọ́ tọ̀ àwọn kẹfì àwọn ìfàrọ̀ sísá padà wá sọ́dọ̀ yìí.
Safaudeen Supermart.
Supermart níbí.
So gbogbo àwọn anything tó yẹ mọ́ provision sí ibi ni wọ́n ti ń là ń tà. Wholesale price ni Ni wọ́n ń tà.
Ni wọ́n ń tà á.
So àwọn tó ń tà tó jẹ́ pé àwọn retailers, wọ́n máa ń kọjá níbí.
Wà lójú wọn.
So wọ́n máa ń kọjá níbi táwọn náà máa wọ́n máa tà níta.
Àwọn retailer máa ń wá kó ọjà láti
Wọ́n kọjá níbi tí wọ́n máa tà fún àwọn èèyàn.
Táwọn náà máa gé ní sọ̀rọ̀ kọ́bọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Our medical center, Safaudeen Medical Center.
Safaudeen Medical Center lélẹ̀.
Under this medical center yẹn láti ní laboratory bóyá
Laboratory ẹ̀.
Bóyá téèyàn fẹ́ ṣe Blood test.
test.
The woman in charge jáde ní ìsìn.
Ọ̀rẹ́ ẹ̀ mọ̀ wọ̀rí ẹ̀ wọ́n ẹ̀ káàkàn máa gbogbo ẹ̀ káàkàn sẹ́ńtà bá wọnú yẹn, ó lè ṣokùnkùn, ó lè máa bí àdáda bọ̀ ẹ̀ káṣá kan rí gbogbo àwọn kìnìún yẹn níta. Ok.
Access láti
Ara èyí tó ń yàtọ̀ níbẹ̀ nìyẹn. Ibi bàbá wa ṣe fún member and non-member.
Members.
So ẹni tí kì í ṣara yín tí ò dákọ́ bọ̀ sí bíbá yìí rí, ó láǹfààní àti wá gba ìtọ́jú.
Bẹ́ẹ̀ni, and other activities now, kì í sóun nìkan.
Ẹ ok, ẹ̀yin èèyàn, òun la tó gbọ́ yìí o. Ibi báyìí, ibi tí wọ́n ti ètò ìlera níbí, ṣùgbọ́n wọ́n ní bàbá wa compulsory ẹ̀ pé kì í ṣe ọmọ ìjọ yìí tàbí mùsùlùmí nìkan ló láǹfààní àti wá gba ìtọ́jú ń bí. Ó bá jẹ́ Christian, ó bá jẹ́ anything, kí wọ́n bá ti in as much tó bá ti jẹ́ pé human being ni ẹ́, ó láǹfààní àti wá gba. Ah, Ọlọ́run á bá mi pọ́n wọn lé, Ọlọ́run á bá mi gbé wọn ga. Ok.
Anybody charge, ṣé wọ́n wà ní ok.
Michael, ṣé kò dáàkì jù?
Ṣé kò dá?
Consulting room níbí báyìí. So this is the
Ibi ni consulting room wa, consulting room.
So a máa ní Visiting doctor.
Pharmacy.
Máa attend sáwọn èèyàn. Visiting doctor.
Visiting doctor wà tó máa attend sáwọn èèyàn bí.
Attend sáwọn èèyàn.
Olúwa.
Pharmacist wọn ni.
Pharmacy wọn. Ok.
Nine ward tí olóyún tó bá kúrò ní labour room, so níbí báyìí ni.
Ok, tí olóyún bá ti kúrò ní labour room, ìlú àìná máa mú wọn wá tí wọ́n á ti máa take care wọn lọ. Ọlọ́run, àmọ̀dúpẹ́, irú ilé ìṣẹ̀lẹ̀ lójú ẹ̀mí wa o.
Ní female ward.
Ok, ẹ wá, mo fẹ́ kó yọjú sí ṣé ẹ wà mí.
Kò sí èèyàn bẹ́ẹ̀.
Ẹ máa bọ̀. Female ward ní ibí báyìí, àwọn female ward ní ibi báyìí. So ah, hey, bàbá wa deserve, wọ́n deserve many things látọ̀dọ̀ Ọlọ́run. Abájọ, ah, male ward lélẹ̀. Ah, hey, ní mọ́sálásí o, bíbí mọ́sálásí ni o. Hey, Allah Akbar. No, wọ́ọ̀dù àwọn ọkùnrin lè.
Bẹ́ẹ̀ni. So
Hey.
Ẹ̀ẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Schools. Building Safaudeen Group of School, primary section níbí.
Safaudeen Group of Schools.
Schools.
Ibi báyìí wọ́n kẹ́lẹ́ pé Primary section bẹ̀ Òun ni ilé.
Primary section. nìyí. Eléyìí.
Àdúpẹ́, àdúpẹ́.
Ní Global Peace Hall ní last floor yẹn.
Last floor, okay.
Ní àbí ní last floor ibẹ̀ ni. So àwọn bíi event tí o ará àta náà máa ń wá jẹun bí tí ó ra jẹ lọ́dọ̀ wọn, máa ń ta jẹ fún wọn.
Wọ́n tó wá gbé kalẹ̀ pé oúnjẹ ọ̀pọ̀ tí ò ní jẹ́ ọlọ́wọ̀n gógó ti ta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ibi tí bàbá wa fi ṣe cafeteria tí wọ́n ní àwọn ará àta náà tó wá ń jẹun bí, kì í ṣe dandan ọmọ ìjọ.
Kì í ṣe dandan.
Anybody lè wá síbí.
Ẹsìn ẹ̀sìn gan ló ti wá.
Iṣẹ́ gbọ́, bàbá àjẹ́ Muslim, bàbá àjẹ́ Christian, bàbá àjẹ́ gbogbo tó wù ọkọ jẹ́, tó o bá ti jẹ́ human being, bàbá wa gbà pé Ọlọ́run ló dá ẹ, bọ́lọ́run ṣe dá àwọn ló dá ẹ. So ibi táwọn ń dé, ibi táwọn ń jókòó sí, o láǹfààní àti jókòó síbẹ̀. Mo ní ìtumọ̀ yẹn ọlọ́ta.
School yìí, àwọn tó jẹ́ Tó jẹ́ Christian tó ń ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ bá mi sọ̀rọ̀ òkè sà.
Àwọn ló pọ̀ ju Muslim lọ.
Ẹgbẹ́ mistress.
Ẹ dàpọ̀ ẹ̀dọ́ school yìí, ṣé àwọn tó ń teach mbẹ̀?
Teachers.
Àwọn teachers wọn.
Christian.
Irọ́ o.
Tó jẹ́ olórí.
HM ṣe Christian.
Ní Christian.
Àwọn
Àwọn mosque tó jẹ́ Christian náà tó pọ̀.
Wọ́n wà.
So àwọn tó jẹ́
So kì í ṣe pé àwọn demarcate ẹ̀. Ah, Allah Akbar.
Wọ́n ti rí pé àwọn ní nǹkan ní kọ́ ń bẹ̀ ní mọ̀ wọ́n wá.
Allah Akbar.
So
Allah Akbar.
Catering service wa ò nìyí. Bóyá àwọn popcorn nìkan, snacks, ibi tí wọ́n ti máa ń produce ẹ̀ jáde. So ẹni tí ò níṣẹ́, wọ́n ń kọ́ṣẹ́ ń bì. Ẹni tó jẹ́ pé ó fẹ́ máa ṣèwé òwò, tó jẹ́ pé bóyá bíi 5,000 lè gbé owó Àwa kó ọjà, á lọ tà, á dẹ̀ wá dá owó padà.
Gbé dúró tí ó máa. Olúwa o.
So
Olúwa o.
Power house wa ni.
Ah, sí wọn sórí àti generation ńlá yẹn àti kékeré yẹn. Olúwa, Ọlọ́run mọ̀ kò ṣe o.
This is the comfort house for female.
Ok, female comfort house lélẹ́yìí.
Bẹ́ẹ̀.
Gbogbo bíbá yìí, female comfort house ni. Ok.
Male comfort house yìí.
Eléyìí ni male comfort house.
So ablution house wa nìyí.
Ẹ.
Ablution house, ibi téèyàn ti lè ṣàlùwàlá tó bá fẹ́ kírun. So a separate ẹ̀ kúrò lára building ẹ̀ tí wọ́n ti máa ń So ní pé comfort house àti ablution yẹn, a separate ẹ̀ kúrò níbí so that
Tí wọ́n ti ń kírun. So ibi làwọn èèyàn ti ń ṣe àlùwàlá.
Pé o kàn lè ṣàlùwàlá anywhere, ibi ìlú ti máa
Ibi ni, so that wọn ò ní litter lè bí ò ní ọgbèrè ọlẹ ò ní bàjẹ́.
Sí bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọmọ kú iṣẹ́ o.
The next building yìí, nylon cutting machine là ń kọ́, àní shoemaking unit. Wọ́n ń ṣe bàtà, wọ́n á produce bàtà Níbí.
níbí.
So wọ́n ń kọ́ṣẹ́ nylon, àwọn tó máa ń gbé nylon àní wọ́n ń gbé so kòkòrò yẹn. So bàtà yẹn wọ́n ń produce ẹ̀ bí àwọn tó ń kọ́ṣẹ́ náà tí wọ́n ń kọ́ṣẹ́ wọn wá, àní àwọn apprentice tí wọ́n ń kọ́ iṣẹ́ tí wọ́n ń kọ́ lọ́dọ̀ àwọn tó jẹ́ ọ̀gá níbi.
lọ́dọ̀
So iṣẹ́ free. So it's one of our vocational
Center.
Center programs. Soap making industry.
Kí ni?
Bí ni
Soap, soap, ok.
So soap tá a produce yẹn, victory soap. So lotion, liquid soap and this solid one.
Pẹ̀lú
Pẹ̀lú
Cream. Kìíní shampoo táwọn obìnrin máa lè so bí wọ́n ń produce, ẹni tó bá fẹ́ kó lára members àti non members náà.
Tí ó lọ tà, tí ó wà dá owó padà, so that àwọn náà máa fi yẹn make ends meet.
So bí tí wọ́n tá wà after ni pé ẹnìkan kò gbọ́dọ̀ complain nínú tó jẹ́ members ìjọ yìí pé Òun ò rí nǹkan kan sí kan ní kankan ní so tó o bá lè ṣe léyìí, Àwọn míì.
Kìnìún kan ṣe mí. Wàá lè ṣe míì.
So we
Allah akbar, Allah akbar.
So the next one is
Fashion, ah ah.
Àwọn yẹn, wọ́n ní àwọn ọmọ ṣe lọ́kàn. So in charge
Hey.
Guidance and counseling unit wa.
Guidance and counseling unit.
So
Salamu alaikum. Ẹlẹ́mọ̀.
Ẹ wọlé. So ẹ ṣàlàyé àwọn nǹkan tí ẹ ń ṣe níbí.
Ǹjẹ́ lè bá wa ṣàlàyé nǹkan tí ẹ̀ ń ṣe ń bíbá?
Àwọn oríṣiríṣi dressing like native and English dress, male and female, gbogbo ẹ̀ là ń rán. Uniform, secondary and group of school, everything à ń rán. À ń rán gbogbo àwọn design, àwọn báàgì tán tó ń gbé jáde ní ìsín, gbogbo ẹ̀ là ń rán. À ń rán hijab, sport wear, anyone, gbogbo nǹkan téèyàn bá fẹ́, gbogbo ẹ̀ là ń gbé jáde.
So ó túmọ̀ sí wípé nínú ìjọ yìí, kò sí nǹkan kan téèyàn need láti lọ rà ń ta.
Kò sí.
Sí, gbogbo ẹ̀
Àti nǹkan tá a máa tà fún ará àta nìkan. Ah, Ọlọ́run á túbọ̀ gbé ọ̀gá lọ́wọ́ sókè.
Àmín.
Ẹ̀yin náà tẹ́ wá jẹ́ bíi tíṣà tí wọ́n gbà tẹ́ ń kọ́ àwọn èèyàn, Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè.
Àmín.
Gbogbo ládà tí ó yẹ kọ́lọ́run fún yín, Ọlọ́run nínú yín rárá.
Àmín.
Ṣé gan ma ṣe àdúpẹ́. Ara àwọn sports wear tí wọ́n rán nìyẹn. Ok, ẹ ṣé gan. Ah, so géètì eléyìí ló bọ́ ló, ok.
Budget. This building tí wọ́n wò yìí, humanity tí sí bóyá wá fẹ́ fún wá fún service tó dẹ̀ yẹ pé òkèèrè ló ti wá tí ò ní lè lọ ní ìjọ yẹn, so ibi ló máa dúró sí. Everything is there. Tàbí student, àwọn tó jẹ́ bí boarding, à ń lò fún boarding house fún àwọn student wa tó wà ní secondary school. So ibẹ̀ ni the house master and there ti ẹni tó wà ní charge ẹ̀ tí ó máa mójútó wọn. So ó wà níbẹ̀. So members náà tó bá fẹ́ so.
Àti members àti non-member.
Non-members tí wọ́n bá ti scrutinize ẹ̀ pé tí wọ́n ti mọ nǹkan tó wá fẹ́ wá sí.
Tí kì í ṣe àwọn tó lè tó àwọn ní kì í ṣe àwọn rìn kúrìn.
Tí ì ṣe pé ó kàn wá. So ni wọ́n wà wá fún ní pass pé kí wọ́n mú wá síbi kó wá sùn, kó wá pass a night, tàbí bó bá jẹ́ pé 2 days náà ló lò, wọ́n ní kó wá lò. So
Ṣé àwa náà la ní gbogbo?
Ẹ jẹ́ ká lọ báyìí.
Ah.
Ní àwọn ibi bíbìn wa náà ni.
Ti di blue táwọn rẹ̀.
Secondary school wa ni. Accredited secondary school ni wọ́n ti gọ́ọ̀mẹ̀ntì
Secondary school yìí ni blue táwọn wò ńlá yìí.
Bẹ́ẹ̀. So approve, government approve secondary school. So à ń ṣe NECO, WAEC, NABTEB, àṣẹ̀ṣẹ̀ register fún yẹn, NABTEB. So
Ṣé ǹjẹ́ mọ̀ nǹkan kan sà?
Yes.
Nígbà tá a débi ilé yẹn, ilé tẹ́ fi hàn mí pé
Humanity.
Mo rántí pé ọmọ mi mọ Kádíjà, mi mọ exam tó wá ṣe ńgbà yẹn, wọ́n wá fún ní ilé mẹ́ẹ̀. Èmi ni mo gbé wá. Mo fi Ọlọ́run mi ìran mi ìmọ̀ gbogbo nǹkan yẹn mọ́ lọ́tọ̀. Nígbà tí wọ́n fẹ́ wọlé yẹn náà, mo wò pé ó dàbí ẹni pé mo ti gba ibi ìwọ inú ibi ìgbà yìí rí. So ìgbà tá a wá débẹ̀ yẹn sìn, mo wá rí pé ilé tí mo gbé wá tó agba ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn, àwa àgbà wá báyìí.
Mission house.
Ah, ah.
Bóyá àwọn máa ń ṣe.
Wò ó gbé comprehensive college. Ah, ah. Ẹ sísà, ẹ má bínú sà, mo fẹ́ béèrè question kan.
SS3, yes sir.
Ṣé n tó apply sí ọ̀hún yẹn apply sí bíbá yìí náà, àti Christian àti anybody ló lè?
Everybody, student, a ní Christian student náà bí.
Christian student náà wà ńbẹ̀, then teachers náà, Christian wà ńbẹ̀.
Ó ti ẹ̀pọ̀ ní Christian díẹ̀.
Christian pọ̀ nínú teacher.
Teachers, yes.
No discrimination.
Ẹ n tó preach njó ṣe rí, àwọn kan náà invite mi.
Yálà.
Mi ì dẹ̀ rí wọn rí. Ọ̀dọ́ mo ti máa ń gbórúkọ, but mi ì rí wọn rí. N tí wọ́n preach njọ́ yẹn ló mú mi lọ bá wọn pé ẹ sísà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo máa wá interview yín. So ìgbà táwọn èèyàn kan wá ń ṣàlàyé fún mi pé à, ẹni tí mo mọ̀ ni mo fẹ́ interview yẹn, wọ́n á grant mi ní interview náà, pé ṣùgbọ́n tí n bá dé ọ̀dọ̀ wọn, ẹ̀rù máa bà mí. Tó bá jẹ́ pé mo kọ́kọ́ dọ́dọ̀ wọn, màá máa expect kí n rí ẹnìkan tó tó báyìí pé àwọn ní o. So pé ṣùgbọ́n bí mo ṣe kọ́kọ́ ń lọ yìí, pé ó máa yà mí lẹ́nu. So mo wá sọ fún wọn pé mo gbọ́ àwọn environment yín ni mo fẹ́ dé o. Wọ́n wá ní kò sí wàhálà, pé àwọn ti máa set àwọn èèyàn kankan tí ó mú mi káàkiri, pé tó bá wá jẹ́ wípé inú mosque náà ni mo ti fẹ́ ṣe interview yẹn fáwọn, àwọn afaramọ́, bó jẹ́ ilé àwọn. So mo wá ní ilé, so wọ́n á ní òkè kí n kọ́kọ́ wá sí bí, pé àwọn èèyàn máa mú mi káàkiri. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ Ọlọ́run ó ń tẹ̀síwájú ń bí. Iṣẹ́ rí, mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn, mi ò sí inú kámẹ́rà kan ni mo sọ sí, ṣùgbọ́n mo fẹ́ sọ sínú kámẹ́rà nìkan. Ṣé rí, ẹ̀sìn Islam, ẹ̀sìn àsìnlá ni, ẹ̀sìn tí wọ́n ti Alukurani pọ́n ẹ̀sìn yẹn lé púpọ̀, ṣùgbọ́n àwa nítorí ìjẹkújẹ tá a jẹ, a support Alukurani pálọ̀. Mi ì gbọ́ nínú àwọn, mi ò kéwo, ṣùgbọ́n mo máa ń jókòó ti àwọn tí wọ́n nímọ̀ dáadáa. Mi tí ì gbọ́ níbi kankan tí wọ́n sọ fún mi pé ànábì sọ pé rárá, ẹ mọ́ ẹ lọ gé orí ẹ̀. Mi tí ì gbọ́ rí. Mo gbọ́ ìtàn ẹni tó máa ń yàgbẹ́ tí ó kó oríṣiríṣi nǹkan sójú ọ̀nà níbi tí ànábì ń gbà lọ kírun, tọ́wọ́ àdìjọ́ kan tí wọ́n wá rí nǹkan yẹn ń bẹ̀. Wọ́n wá lọ, ńgbà tí wọ́n wá ń bọ̀, wọ́n ní ànábì wa sọ pé àwọn ní láti yàwó ẹni yẹn, àwọn ní láti yàwó ẹni yẹn. Gbogbo àwọn tó ń tẹ̀lé ànábì wa wò pé, "Ah, kí ni?"
Kí ni ìṣẹ̀lẹ̀?
Wọ́n wá yàwó ẹni yẹn, wọ́n wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé, "Ah, ẹ má bínú, ṣé kò sí?" Wọ́n ní wọ́n sọ pé ó rẹ̀ òun sí kìlà, pé àwò náà pé gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ máa ń kó sí títì fún wa, ẹ̀ kó síbẹ̀ lónìí. Ìyẹn ló ta aláwa lólobó pé, "Ah, ṣé kò sí nǹkan kan o tẹ́ fi táwọn òfin yín o, pé Ọlọ́run á fún yín lálàáfíà o." Wọ́n ní ọjọ́ yẹn ní ẹni yẹn change mind ẹ̀. Ẹ sì sábò lè yàn ṣe ní change mind ẹ̀ lórí yẹn, ẹni tó ń lé eku sí, ẹni tó ń léjò sí, tó ń wá decide láti máa lé eku sí wọ̀, ejò ó búyàn jẹ ni, wọ́n pa eku jẹ ni. So ó yà mí lẹ́nu nígbà tí mo débí, ọ̀rọ̀ ẹnu wọn yẹn mo wá ṣe rí dáadáa ń sìn, láì jẹ́ pé mo tí ì rí wọn báyìí o, ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ, gbogbo ohun tí wọ́n sọ ń jọ yẹn, Ọlọ́run wá fi ìdí ẹ̀ múlẹ̀ fún mi ń sìn pé nǹkan tá ń wí o, kì í ṣe wípé wọ́n kàn ń sọ. Ṣé nǹkan àwọn àáfàá kan tó wà nígbà míì náà tí wọ́n á sọ nǹkan tó jẹ́ pé opposite side ẹ̀ gan làwọn gangan ń ṣe, wọ́n dẹ̀ fẹ́ force àwa láti nígbàgbọ́ nú ẹ̀. Ah, Ọlọ́run Lédùmarè, Ọlọ́run àdúpẹ́ lọ́wọ́ rẹ̀.
It's Practical aspect of the religion làwọn ń preach. Ẹ̀yìn tí wọ́n bá dẹ̀ sọ lẹ́nu náà ni wọ́n tẹ̀lé.
Ṣe rí bàbá, ẹ má bínú sá, ẹ yá tọ́ ọmọ wa o, ẹ jẹ́ kó ọmọ wa kàwé o. Education ló ràn bàbá lọ́wọ́ to this level, a professor. Education ló ràn wọ́n lọ́wọ́ to this level. Although àwọn míín náà wà tán ní education bíi tiwọn nídìí Islam, tó lè wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe náà, èrú wa tá a kéwú, àmọ́ máa fọ́ tiẹ̀. Ọlọ́run, àwọn ò kéwú àṣẹ kankan, ṣùgbọ́n àwa náà máa nínú ọpọlọ wa á wò pé, ah, kí ni yóò ná máa. Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run, kọ́lọ́run bá mi dá ẹ̀mí wọn sí, kọ́lọ́run fún wọn ní ẹ̀mí gígùn.
Àmín o. Àmín.
Ah.
Lára àwọn tó liberate àdúgbò ìgan ni bàbá wa.
Mo mọ̀, ah, bóòlù èmi sì máa kọ́ gbórúkọ báyìí sí ẹ tẹ́ bá mọ ibi tí wọ́n ti ń júwe ọ̀nà fún mi bí, ẹ máa lọ straight. Bí mo béèrè lọ́wọ́ ọmọ kékeré báyìí.
Yes, sir.
Tẹ́lẹ̀.
Yes, sir.
Igbó orò gidi. Nígbà táwa débi, kò sẹ́ni kankan.
Igbó gbalẹ̀ ní gbogbo bí tẹ́lẹ̀.
Igbó gbalẹ̀ ni à ń pè.
Bàbá ló lábẹ́sì káwọn èèyàn tó di káwọn èèyàn igbó gbalẹ̀.
Allah Akbar. Mo nǹkan tí mo ní mo sọ lẹ́ẹ̀kan tí mo ní mi ò sọ sínú kámẹ́rà ni pé tí Alhaji Safaru bá ń gba owó lọ́wọ́ Saudi, wọn ò ní lè máa sọ owó náà sọ yẹn. Wọn ò ní lè sọ. Àwọn èèyàn kan wà, wọ́n ti ẹ̀ gbowó lọ Saudi, wọn gbowó lọ Saudi o, á ti mọ̀ pé nǹkan tá à ń sọ yẹn, ó jọ pé wọ́n ń gba owó níbì kan, pé bẹ́ẹ̀ bá ti lè ṣe báyìí, tẹ́ bá lè sọ báyìí, á máa finance yín. But nǹkan tí gbogbo tí wọ́n sọ níjọ́ yẹn, wọn ò kí wọ́n sọ pé ẹbọ pé o, wọ́n sọ o, wọ́n sọ pé kéèyàn máa ṣẹbọ o, ẹ́ ṣùgbọ́n wọ́n gbàgbọ́ pé àwọn tó ń ṣẹbọ yẹn náà, ìyá wa, bàbá wa ló bí wọn.
Bẹ́ẹ̀ni.
Pé sáwà táwọn nù ni pé a máa sọ ọ̀rọ̀ tútù fún wọn tí ó lè change mind wọn. Àwa kọ́ la change mind yẹn. Nínú ìdùnnú tí wọ́n bá rí nínú nǹkan tá à ń sọ, òun ni wọ́n ó ṣe change lọ́kàn ara wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn.
Alhamdulillah. So àwa jẹ́ sí kọ́kọ́ ni.
Ẹ ti ẹ̀ mú gbogbo ìdílé tán pátápátá ni. Ah, ah. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Another point ni pé wọ́n encourage wa members pé táwa náà nílé lẹ́yìn àyíká. So a ní àwọn members tó ní tó kọ́lé sáyìíká nínú ilé tẹ̀ ń wó lọ́ọ̀kan yìí, one of our members ló ní tí storage wá yìí, one of our members ló ń gbé ló pọ̀.
Ló kọ̀.
Ó tó wà káàkiri ànílé dé ní ìjọba.
Mo rò pé ẹ̀ ń gbọ́, wọ́n tún encourage àwọn members láti kọ́lé sí gbogbo àwọn àyíká yìí, Pé kí àyíká yẹn ó jẹ́ àyíká ìmọ̀ délẹ̀.
àyíká àwọn.
Ọlọ́run á fún wọn ṣe.
Safaudeen Umar.
One two one two. Building yìí.
Building yìí.
Members.
Members ló kọ́.
Ilé
Building yìí, members ló kọ́.
Èyí tá à ń wo yìí tó tí wọ́n kún ní blue yìí.
Tẹ́kùn blue.
So àwọn ọmọ tó fẹ́ kéwú, tó jẹ́ pé wọ́n lọ sí school, tó jẹ́ pé after school hours wọ́n á wá kéwú. Ibi ni àgbàlagbà tó fẹ́ ní kéwú, tó jẹ́ pé kò ní náà ẹ̀ bí yìí ni.
Bàbá, téèyàn bá wà nílé ayé sìn tí ò bá ní ẹ̀kọ́ ìmọ̀ àti jẹ àti mu, ó sì wọ́n wáyé ni.
Bẹ́ẹ̀ni.
Now, àwọn kan wọn mind ò nídìí wọn believe pé ò nídìí àti kàwé, kéwú ni sáà kéwú. Kò sí tó burú nínú kọ́mọ ó kéwú, kó lè kí ojú rẹ̀ ó lè là sí ìlànà tó ń tẹ̀lé. Ṣùgbọ́n òkè ẹ̀ wò ó sìn, àwọn fẹ́ àwọn fún education ní priority. Lọ sí school, tó o bá wá dé, máa bọ̀ lórí nǹkan tó lọ kọ́ ní school ààyè ẹ̀. Kò sí pé à ń dàpọ̀ mọ́ra wọn. Tó o bá ti débí, o ti gbé tọ̀hún yẹn sínú, o wá sí bíbá yìí, o tún wá kọ́ ẹ̀kọ́ nípa bí. Ọlọ́run á bá mi gbé bàbá ga o.
So another point tí mo fẹ́ emphasize náà ni pé bàbá wọn máa ń preach religious tolerance.
Tolerance.
This is a church, CAC. Ilé kí o ti wà nìyí àmọ́ Arabic Kò sì fi ara.
Ẹ wo. Mo specially mo máa sọ èyí fún àwọn diaspora tí mò ń sọ̀rọ̀ fún pé a gbọ́dọ̀, èmi mi ò kíw, ṣùgbọ́n mùsùlùmí ni mí. Tí n bá ń ṣe àwọn nǹkan kan tí Ọlọ́run yọ́nú sí, Ọlọ́run máa fi orí ọ̀pọ̀lọpọ̀ nǹkan jì mí. So ó ní ìrẹ́pọ̀ tí mò ń wá láàrin ọmọ Yorùbá, pàápàá jùlọ tí mò ń wá láàrin àwọn ẹlẹ́sìn tèmi àti àwọn ẹlẹ́sìn yòókù. Ẹ wá wo nǹkan, chọ́ọ̀chì lélẹ́yìí o, chọ́ọ̀chì ni o.
CAC Church.
CAC Church lè gbé kínní sábọ̀dù yẹn dáadáa. CAC Church nínú compound bàbá wa yìí ni o. Ẹ wá wo Ẹ wá wo Safarudeen Arabic and Islamic Training Center. Wọ́n kọjú síra wọn, ọ̀nà tá à ń tọ́ yìí nìkan náà ló là wọ́n láàrin. So tá a bá wá sọ̀rọ̀ pé èèyàn ní èèyàn wà, èèyàn ń tolerate, ó jẹ́ mo rò pé bàbá wa láfi àwọn láfi ṣe chairman nírú ibẹ̀ nígbà tí nínú àwọn ètò mi ti mọ o, mi ì mọ̀ bóyá lómi wà tójú wọn lọ o, mi ì mọ̀ bóyá lómi wà tó ń ṣe tójú wọn lọ, mo ti lè sọ lóhùn. Ṣùgbọ́n nínú àwọn tèmi ti mọ̀, wọ́n bá sọ pé òkè àwọn olóní tolerance nínú àwọn mùsùlùmí, ah, mi ní rò ó lẹ́ẹ̀mejì kí n tó náwó kí n tó tọ́ka sí wọn. So kọ́lọ́run Elédùmarè kó wá bá mi fún wọn ní ẹ̀san gbogbo dáadáa yìí, ẹ̀san wípé àwọn ò fẹ́ kí nira bá ìlú, wọn ò fẹ́ kí nira bá ọmọ kankan tí wọ́n wá wọ́n segregate ẹ̀ pé ọmọ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹlẹ́sìn làwọn ẹlẹ́sìn àbáláyé bá wá sí school, wọn ò ní ilé wọn. Because bàbá believe pé wọ́n nínú nǹkan tí wọ́n bá wa sọ ní Ramadan lecture wa, ah, mo wà convinced. Mo sọ pé mi ò tí ì enjoy ìwàásù kankan tàbí wàásù kankan tó tìjọ yẹn rí.
Allahu Akbar.
Àwọn kan wà tí mo ti enjoy dáadáa dáadáa náà sẹ́yìn, ṣùgbọ́n mi ì tí enjoy kankan tó eléyìí rí ni mo sọ. Ọlọ́run, torí ó jẹ́ ó wà ní ìbámu pẹ̀lú tí mo gbà tèmi gbàgbọ́ nínú ọpọlọ díẹ̀ tọ́lọ́run fún mi pé tí mi gbàgbọ́ wípé Ọlọ́run ń fẹ́, Ọlọ́run ń fẹ́. Ó easy kọ́ Ọlọ́run ṣe gbogbo wa ní ẹlẹ́sìn kan. Àní ọgbà tẹ́ ẹ̀ bá tiẹ̀ gbúrò ẹ̀sìn mi. So Ọlọ́run wa fi wá sílẹ̀ sí bàbá wa ò wá mọ tó ń ṣe, mọ tó ń ṣe. So ká má yapa ẹ̀mí, ká fi ẹ̀mí bá Ọlọ́run yẹn lò làwọn ṣe lóògùn. Ọlọ́run wọ́n dẹ̀ máa tẹ̀síwájú ní ikú tó yájú ò wá ní pa wọ́n. Ọlọ́run ò ní fi wọ́n. Gbogbo táwọn náà wá ń ṣe yìí, wọ́n ń ṣiṣẹ́ alẹ́ tó bá yá, àwọn náà di ẹni tí kò lè máa jáde káàkiri káàkiri mọ́. Wọ́n kàn máa jáde, wọ́n máa ṣe ẹ̀. Ìgbà yẹn tí wọ́n máa jẹun, gbogbo ohun tí wọ́n fọwọ́ ara wọn ṣe yìí, ká má wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Kí Ọlọ́run Elédùmarè ó má jẹ́ kí wọ́n wà ní orí ìdùbúlẹ̀ àìsàn. Èmi ì lè sọ pé owó dé ẹ̀mí pé torí owó ti wà ní téèyàn fi ṣe gbogbo àwọn eléyìí, owó ti wà, ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ kí owó yẹn wà. Wọ́n tọrọ lọ́wọ́ rẹ̀ ni wọ́n kọ́lọ́ mọ́ ṣe wọ́n ní ẹni tí ó tọrọ jẹ gbẹ̀yìn ayé wọn. Kọ́lọ́run Elédùmarè ó bá mi ṣe bẹ́ẹ̀. Àbákọ̀ọ́lá Fatia.
الذين أنعمت عليهم غير of this Arabic and Islamic Training Center.
Yes, sir.
There's a project ongoing.
Lẹ́yìn
Afẹ́fi teaching and education is one unit of vocational center.
Wọ́n ti ó dàbí fún wọn ṣiṣẹ́ lọ́gbọ̀n náà.
Náà ni ó ti wà ní lintel level báyìí. So painting and decoration is a unit under vocational center.
So Kíní tí àwọn ilé tí kọ́tọ́ tó ń gbé yẹn, òun ni wọ́n sọ pé wà lọ́ndà construction, so tí wọ́n fẹ́ fi ṣe
Painting and decoration.
Printing and decoration. So Under vocational center.
under vocational center.
So bàbá fẹ́ gbogbo ohun tí èèyàn gbọ́dọ̀ mọ̀ kó tó lè di táwọn dà nínú ìwé ni wọ́n establish bí. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe.
Àmín. Let's take.
Côte d'Ivoire embassy.
Embassy. Our members tí wọ́n wá láti Côte d'Ivoire. So tí wọ́n bá ti wálé fún ẹni annual convention báyìí, ibẹ̀ ni wọ́n máa ń dé sí.
Ayé tí wọ́n nù.
Ààyè wọn wọ́n lè lo ọ̀sẹ̀ 3, wọ́n lè lo ọ̀sẹ̀
Wọ́n lè lo gbogbo ìgbà tó wù wọ́n.
So àwọn kan sì tún wà níbí láti ìgbà tá a ti ṣe annual convention wa láti January tí wọ́n ti lọ, wọ́n sì wà lára tí wọ́n ń gbé bẹ́ẹ̀. So bá a fẹ́ pé ibi tí wọ́n tà ń preach náà ni pé anywhere tá a bá dé, ká make ara wa comfortable so that irú ẹni yẹn tí ò bá síbi tí ó dúró sí, ẹ mọ̀ pé wọ́n ti pé àwọn máa padà lọ sí ìgbà wọn, ó wà ń bẹ̀ yẹn, wọ́n wà ń bẹ̀ yẹn. Tolerance.
Ah, and tolerance. Ṣe rí nǹkan, kí ni tolerance wá débi?
So.
Kí ni tọ́lẹ̀ ṣé ẹ mọ ẹ má bínú.
Yes sir.
Ó ní àpẹẹrẹ, ó ní àpẹẹrẹ. Kò sí nǹkan tí tolerance àwọn bí o bá ṣe wípé àwọn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé n táwọn gbé dání nìyẹn. Bàbá fẹ́ káyé mọ̀ pé tolerance yẹn làwọn gbé dání.
Any people from outside tó bá ní nǹkan fẹ́ ṣe, mo máa ń rent ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ members ní, bóyá fẹ́ ṣe wedding tàbí naming, mo máa Wọ́n máa lò àti token amount.
Wọ́n máa lò ó.
So wọ́n máa dé, àga wà ń bẹ, everything wà ń bẹ. Then seminar oríṣiríṣi.
Ẹ dákun, ẹ tún repeat ibẹ̀ yẹn.
Bàbá ti Seminar.
Seminar. Tó involve.
Ó involve Christian, Muslim and ẹlẹ́sìn ìbílẹ̀. So a máa ń lò bẹ́ẹ̀. So wọ́n believe pé ẹlòmíì tó bá jẹ́ pé a Christian ó lè máa fẹ́ wò pé ah, tí wọ́n wà wọnú mosque ni, tí wọ́n mọ̀ pé Christian ni mí, tàbí oní ẹ̀sìn àbáláyé táwọn ó máa wá wọnú mosque láti wá fún ẹni programming. So ibi ni anything tó bá ti jẹ mọ́ oní ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní.
Àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ló ní bí.
Ní wọ́n ní bí.
Allah Akbar. Allah Akbar.
And The conference room wà lókè.
Ẹ dákun, gbogbo èèyàn ní tí mò ń bá sọ̀rọ̀ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, n tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń rí àwọn tọ́lọ́run gbéga gẹ́gẹ́ bí àfà tọ́lọ́run gbéga, ṣùgbọ́n ṣe rí nǹkan tí kálukú ní ní mind láti ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà tí Ọlọ́run gbàgbé kálukú ga ọ̀tọ̀ọ̀tọ̀. Téèyàn bá ń gbúròó nǹkan tí bàbá yìí ti ṣe tọ́lọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti sọ nǹkan míì nípa wọn fún mi, gbogbo àwọn ibi tí wọ́n kọ́rú àwọn nǹkan yìí sí káàkiri káàkiri, àwọn èèyàn ti sọ fún mi. So ẹnu wọn gangan kọ́mọdé ti gbọ́. So now tí ó túmọ̀ sí pé téèyàn bá ní dáadáa wà ní kọ́sára, téèyàn bá ní dáadáa lọ́kàn, ó túmọ̀ sí pé Ọlọ́run yóò dówó fún un. Téèyàn bá ti ní dáadáa tó fẹ́ ṣe lọ́kàn, ó túmọ̀ sí pé Ọlọ́run yóò dówó fún un.
Àníyàn ní ṣáájú iṣẹ́.
Àníyàn ní ṣáájú iṣẹ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Multipurpose Hall ni.
Hall. Ẹ ṣe rí multipurpose hall tó jẹ́ kọ́ ló yà mí lẹ́nu. Èyí tó yà mí lẹ́nu ń bẹ̀ ni wípé àgbàlagbà mùsùlùmí irú eléyìí, wọ́n ṣe di ẹni tó ń tolerate pé àwọn ẹlẹ́sìn àbáláyé lè lo ọ̀dọ̀ àwọn. Ó ṣe rí ẹ̀yin gangan tẹ́ ní initiative yẹn, ó deep ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ. Ọlọ́run gbọ́, nǹkan yìí ó deep ju bí ẹ̀yin gangan ṣe ń rò ní mind yín lọ. Ẹ̀yin èèyàn, ibi tá a wà yìí, hall ni, ẹ̀yin mọ́sálásí ló dẹ̀ wà nínú the same ọgbà bàbá níbí. Wọ́n ní ibi ní international headquarter, àbúrò nítorí pé àwọn jẹ́ ọmọ Ìbàdàn, torí pé wọ́n tún lè mú ìsìnkú míì tó tóbi gan.
Ní national headquarter is along Abẹ́òkúta Road. Omi Àdìo.
Ọbẹ̀ àdìo ṣe ti gbọ́.
Suna office wa, Suna office náà ó wà lọ́yọ̀ọ́, Suna headquarter.
Headquarter.
Ó wà lọ́yọ̀ọ́. Likewise, we have branches Káàkiri.
káàkiri káàkiri. So n tí mò ń try láti sọ ni wípé ẹ̀yin èèyàn mi in diaspora, ah, ẹ̀yin lẹ jẹ́ kí n gbé ẹ̀wù tí mo gbé wọ̀ ìwọ̀, ẹ̀wù pé kí ìrẹ́pọ̀ jọba. Ẹ̀yin ò nígbàgbọ́ pé ẹnìkan, nítorí pé ẹnìkan jẹ́ mùsùlùmí, kò gbọ́dọ̀ bá Christian sí. Ẹ nígbàgbọ́ pé nítorí bẹ́ẹ̀ gbogbo yín bá ti pàdé ara yín bẹ̀ yẹn, ẹ ti dọ́mọ ìyá, ẹ ti dọ́mọ bàbá nílùú òyìnbó, ẹ ti dọ́mọ ìyá, ẹ ti dọ́mọ bàbá, ẹ ríra yín bí ẹnìkan lẹ́lẹ́bọ, ẹnìkan lẹ́lẹ́sìn. Now, kí irú bàbá yìí wá wà ní ilẹ̀ Yorùbá, wọ́n wà ní ilẹ̀ Yorùbá, wọ́n wá jẹ́ ẹni tó lè ronú pé, ah, mi ò ṣe dá, èmi kọ́ ni mo ṣe ẹ̀dá ẹnì kankan, Ọlọ́run ló ṣẹ̀dá mi, Ọlọ́run tó ṣẹ̀dá mi ló ṣẹ̀dá gbogbo àwọn èèyàn yòókù. Wọ́n wá gbé lérí pé tó o bá ti jẹ́ èèyàn, Regardless of kí ló jẹ́ sí ẹ, kò ní mí nì o láàyè lọ́dọ̀ mi. Ọlọ́run fi àyè gba àwọn náà.
Àmín.
Gbogbo èyí tẹ̀ ń bá wọn ṣiṣẹ́ sà, Ọlọ́run á fi àyè gbà yín lórí ọmọ, lórí aya. Ọlọ́run á fi àyè gbà yín. Ọlọ́run ó tẹrí owó bá fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó tẹrí owó bá fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó tẹrí owó bá fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Bọ́lá ń ṣe tẹrí owó bá fún bàbá yìí, Ọlọ́run á tẹrí owó bá fún yín. Abájọ tí bàbá fi ṣe rábànà ẹ̀ ń gbọ́ àsìkò donation, ṣe mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, à ń ṣe Ramadan lecture, tán bá débì kan, ẹlòmíì ò ní ṣe wáàsí. Òkè ká sọ pé one hour ni, ẹ jẹ́ kí n pa gbogbo ẹ̀ pọ̀ sí one hour, but wáàsí wọn kò ní ju 20 minutes lọ. Bíi 60 minutes ni wọ́n fi béèrè owó. Mo wá rí pé wọn ẹnìkan kan báyọ̀ lọ fún wọn ní ₦1, ẹnìkan báyọ̀ lọ fún wọn ₦1. Èmi ni mo kọ̀kọ́ déwájú wọn, bá dájú mi, torí ẹ lọ èlò mo fún 5,000. Kí ni 5,000 rà mí? Ẹ dákun, kí ni 5,000 yẹn rà níbí? Torí mi ò rí wọn ṣe rí, ìwà wọn ò fi hàn pọ́n lówó, ọ̀rọ̀ ẹnu wọn ò fi hàn pé wọ́n lówó. Nǹkan tẹ́ kàn lè rí lára wọn ni pé, ah, ìyà ò jẹ eléyìí o. Wọ́n wọ aṣọ gidi, wọ́n wọ bàtà gidi, wọ́n lo aago gidi, gbogbo bí mùsùlùmí ṣe é dress tí wọ́n dress, ó jẹ́ gidi. Ẹ lè gbàbí kankan mọ̀ pé bàbá yìí lè bọ́yàn ní 20,000. Ẹ lè gbàbí kankan mọ̀. Mo fi Ọlọ́run Lédùmarè búra, mi ń parọ́ mọ́yàn ní tí n bá rí ni mo máa sọ. Bó bá wúyàn kó sọ tó bá wù, ṣùgbọ́n èlò ṣé bàbá yìí fún mi lówó pé kí n wá wo bí ni? Àwọn kọ́ ni wọ́n ní kí n wá wo bí. Nígbà tí mo sọ̀rọ̀ wọn lójú àwọn èèyàn, ẹnìkan ní, à kí ló rí èè mọ̀ pé ó better bó o ṣe kọ́kọ́ mọ bàbá, pé kò inú àwọn òdò bí mo ṣe kọ́kọ́ mọ bàbá yẹn, tí ò jẹ́ pé n tí Ọlọ́run lò ó ṣe fún orílẹ̀-èdè yìí ni mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ̀ òun, pé ká ní nǹkan tí Ọlọ́run lò wọ́n fún lórílẹ̀-èdè yìí ni mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ àwọn ni, pé ẹ̀ní sọ kankan mìíràn mọ́, ẹ̀ní sọ kankan mìíràn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí ò tó slippers ẹsẹ̀ wọn, wọ́n sì máa ṣègbéraga nínú ìdúró wọn. Ẹ máa wò pé multimillionaire ni wọ́n, tipátipá ni wọ́n dẹ̀ fi ń jẹun, tipátipá ni wọ́n fi ń rówó fáwọn ẹlẹ́hàá ní. So gbogbo téèyàn bá ti ń ṣe, téèyàn bá ti ń ṣe pẹ̀lú gbéraga, kì í pẹ́ tán. Mo bẹ̀ Ọlọ́run, bàbá yìí ò ní tán láéláé. Bàbá yìí ò ní tán láéláé. Gbogbo èyí tẹ́ wá ń jẹ́ kí nǹkan tán, torí sẹ́mọ̀ tí àdúrà bá ti gbà tán, apá aládùá ẹ̀ka mọ́. Tí ò bá sí irú yín, nǹkan mélòó bàbá lè ṣe? Ok, sáwọn náà wọ́n wà lé láti wọ́n á mú mi káàkiri gbogbo ibi tá à ń kiri yẹn. Àwọn náà wọ́n á gbà wọ́n á tó máa sáré lọ ilé wọn ká tó lọ grant interview. Kò lè possible. Ṣùgbọ́n ẹ̀yin náà wá rọ̀gbà yí wọn ká, ẹ wá ń ṣe bíi pé ẹ̀yin lẹni gbogbo bí kálukú yín ń sọ pé àwa la níbí. Kí ẹ tí ì bá mi sọ àwọn náà níbí, àwa la níbí lẹ̀ ń sọ lédi tẹ́ ẹ̀ ń sọ. So ó túmọ̀ sí pé ó ti mọ́ yín lára bí ẹ ṣe ń sọ níwájú bàbá yẹn náà nìyẹn. So ìdí nìyẹn tí Ọlọ́run fi gbọ́dọ̀ wò pé dandan ni kẹ́ ẹ ga. Ìdí nìyẹn tí Ọlọ́run fi gbọ́dọ̀ mọ̀ pé dandan ni kẹ́ ẹ tó ẹgbẹ́, kẹ́ ẹ ju ẹgbẹ́ lọ. Ìdí nìyẹn tí Ọlọ́run fi mọ̀ pé ẹ gbọ́dọ̀ tọrọ jẹ, ẹ gbọ́dọ̀ máa ṣerú nǹkan báyìí ní environment yín kẹ́ ẹ wá padà máa tọrọ jẹ. Ṣe rí àwọn nǹkan wà tí kì í téèyàn ò ní ìdí láti ṣàdúrà, téèyàn máa wò pé Ọlọ́run gbọ́dọ̀ ṣe ni. Ibi táwọn bá dé yìí, Ọlọ́run gbọ́dọ̀ ṣe ni lókun pé nǹkan tí mo tọrọ lọ́wọ́ ẹ̀ yóò fún mi. Àwọn àfáà ń sọ, àwọn àfáà tán tí wọ́n gbọ́kàn lọ́lọ́run gidi tán ló nǹkan kan mọ́ ìgbésí ayé wọn ni wọ́n ń sọ, dandan ni tí mo béèrè, dandan ni kó fún mi. So gbogbo tí ẹ̀yin náà bá wá béèrè ní ọkàn yín, Ọlọ́run á bá mi fi fún yín pẹ̀lú. Ọlọ́run á bá mi fi fún yín. Bí mo ṣe rí yín, mi ì rí àwọ̀ ọ̀sẹ̀ lára yín.
Alhamdulillah.
Ẹ sísà.
Alhamdulillah.
Lásìkò tá a wà yìí, mo sì rí lọ́ọ̀yà tó ń pààtì ṣòkòtò, lọ́ọ̀yà sì ni.
Ibẹ̀ láàdẹ̀ tí máa sọ̀rọ̀ àwọn afá Babalọ́lá tó ní yunifásitì tó nígbà tó láwọ̀. Ibẹ̀ láti máa sọ̀rọ̀ gbogbo àwọn lọ́ọ̀yà ńláńláńlá. Lọ́ọ̀yà kan dẹ̀ lọ́ọ̀n dábò sí dá yẹn.
Alhamdulillah.
Ẹlòmíì máa ní irú tí bàbá yìí ní, tá a bá ti débí, àwọn elékìísà láà máa rí. Kò fi mọ̀ wọ́n, kò fi, ó ti gbàgbọ́ pé òun lọ, òun nìkan lọ́lọ́run ṣe fún. Téèyàn bá ti ní nǹkan, Ọlọ́run fún mi níwà yẹn. Tán bá téèyàn tí n bá rí ẹnìkan tó bùn mi ní 50,000, mo lè pín sí méjì tàbí kí n jẹ́ èyí tí màá fún aráàta ojú tèmi lọ, bóyá 20 tèmi, 30 mo máa mú un lọ sí gbogbo nǹkan tí ó bá yẹ ni. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́. So gbogbo ẹlẹ́dàá àwọn èèyàn tí mo fún yẹn, wọ́n á máa wá ṣe àdúrà fún ẹni tó fẹ́ mi. Àdúrà yẹn wà á máa jẹ́ tèmi náà, yóò jọ máa jẹ́ ti gbogbo wa pọ̀. So ẹni tó fún mi yẹn kò ní rí nira àti fẹ́ lòmíì, torí àdúrà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sódó sọ́dọ̀ ẹ̀. Ọlọ́run á pọ́n wálé, ojú ò ní tiwa.
Àmín.
Bàbá yìí ò ní ta ibi nígbà
Àmín. Àmín.
Àdánwò tí dé báyìí tí wọ́n ti wá, á kò yẹ kó rí báyìí fún ọ. Ọlọ́run ní fọrú ẹ̀sùn wọn àtẹ̀yìn tẹ́ wà níbí báyìí pẹ̀lú òkú Ọlọ́run. Bí mo ṣe wí yẹn, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀. Bí mo ṣe wí yẹn, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Ṣe gan, ojú òní tí ì sá ṣe gan.
So another point tí mo fẹ́, baba is a prolific writer. Àwọn thesis tí wọ́n, àwọn ìwé wọn tí wọ́n kọ ni, they are over 30, 40.
Ẹ wo nǹkan.
This is a sample of.
Ẹ kò lè jọ mí lójú. Ẹ mọ̀ nísìsiyìí tí ò fi lè jọ mí lójú. Tá a bá ní professor ń kọ̀wé, tá ní ọba kọ̀wé? Ẹ ṣùgbọ́n àwọn professor kan wà, àwọn ti gungi kọjá ewé wọn, àwọn ti bìlú ìpè táwọn dé ọ̀sẹ́lómi tó débẹ̀ mọ́, ọ̀sẹ́lómi yóò débẹ̀ mọ́, bí ipá àwọn nìkan náà ní ó dá wà níbẹ̀ yẹn tí àwọn yẹn lè mọ́. Ṣùgbọ́n n tí adé orí la fi mọba pé àwọn ni wọ́n kọ gbogbo eléyìí, ó túmọ̀ sí pé iṣẹ́ professorship wọn, wọ́n gbé jáde.
Allahu Akbar.
Pé kì í ṣe ọ̀nà wáàsí nìkan ni mo ti lè gbà wúlò fún yàn, ni mo ti lè gbà tọ́ àwọn èèyàn sọ́nà. Ẹni tó bá ka ìwé mi, ìwé yẹn ó sì máa tọ́ sọ́nà. Ibi ló yẹ ká gbà, bí nǹkan bá rí báyìí báyìí là á ṣe é.
London, America.
Ọlọ́run Olódùmarè á bá mi dá ẹ̀mí wọn sí.
Àmín o. Àmín.
Ọlọ́run ní dẹ́mi wọn légbodò. Ah, ẹ bàbá, ẹ wo ẹ̀mí mi ti, mi ò rí Ọlọ́run, mo fi Ọlọ́run Olódùmarè ṣẹlẹ́rìí, mo ti rin irú ìrìn yìí ti pẹ́, mo ti rin irú ìrìn yìí ti pẹ́. Gbogbo ibi tá à ń dé yẹn, mo rí i pé àwọn tí kì í ṣe ará àjọ yìí náà wà ń bẹ̀ tán kọ́lé sí àwọn area yẹn. Bàbá yìí ò dẹ̀ ní wọn lára. Ẹ̀yìn kí làwọn ṣe wá fẹ́ ní yín lára? Bàtẹ́ ẹ̀ ní kí wọ́n mọ̀ sí tiwọn, àwọn náà ò ní ká mọ̀ sí tiwa. Ẹ bàbá, ẹni.
So ibi tó kàn báyìí náà ni Safaudeen International Mosque. Òun ni a fẹ́ wọ̀ báyìí.
Ok, wọ́n lè fẹ́ mú àwọ̀ báyìí.
Al-Karim, ibẹ̀ la fẹ́ wọ̀ báyìí. Ibẹ̀ la ti máa ń a fẹ́ kírun wákàtí márààrún.
Márààrún.
Ibẹ̀ la ti máa ń ṣe.
Àti jumat.
Àti ní jumat.
So mú àdàdàn ni mùsùlùmí náà.
Jẹ́ ká wọlé. So male section nìyí, female section ní òkè yẹn. Ibẹ̀ làwọn obìnrin ó dúró sí.
Ẹ dákun, ẹ jẹ́ ká wo gbé wa mókè yìí.
A sì lè a lè dókè náà.
Bí òkè, bí ilẹ̀ yìí ṣe tó, bẹ́ẹ̀ náà ni òkè yẹn ti tó, because the same size ni.
Bẹ́ẹ̀.
So ó yá, wá yíjú rẹ sẹ́yìn kó o tó fi hàn wọ́n ibi tí mosque yẹn dé lọ́hùn yẹn. Now, ẹ̀yà ẹ̀ ẹ̀ ṣe rí, àwọn ọkùnrin ni wọ́n wà ń sàlẹ̀ yìí. Gbogbo òkè yẹn pátápátá, àwọn obìnrin ẹ̀ẹ́dì mosque mi, àwọn obìnrin máa pọ́ mọ́ ẹgbẹ́ kan. Ọlọ́run lu bàbá yìí láti fààyè gba ọkùnrin àti obìnrin bákan náà.
Ọlọ́run lò wọ́n láti fi àyè gba ọkùnrin, obìnrin bákan náà. Ẹ rí i pé ìsàlẹ̀ yìí kò ju òkè yìí lọ, the same size yìí náà ni. So mo tún bẹ Ọlọ́run, mo tún fi orí gbogbo àwọn obìnrin àtọkùnrin, mo tún fi bẹ Ọlọ́run pé kọ́lọ́run bá mi lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́run bá mi jẹ́ kí ẹ̀mí wọn gùn. Ẹ sì sà n táwọn ń ṣe lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà tọ́lọ́run bá fún lówó, àríkọ́ṣe ni. Nígbà tí wọ́n bá gbọ́ bí àwọn ọmọ èèyàn ṣe ń sọ̀rọ̀ wọn, tóun náà dẹ̀ ní ó náà wá wò pé à wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ tèmi náà bá ṣe ń sọ̀rọ̀ lágbájá yìí. Ó náà máa wá kọ́ ẹ̀kọ́ yẹn díẹ̀díẹ̀, á wá bẹ̀rẹ̀ tiẹ̀ díẹ̀ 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 díẹ̀, tóun náà fi tóun náà, ṣùgbọ́n àwọn ò ní dúró, tóun náà fi ṣe tiẹ̀ débi atọ́lápẹ̀rẹ̀, torí òwà tóun ń ṣe tiẹ̀ yẹn tó ṣe bẹ̀rẹ̀ ibi táwọn ti bá dé yẹn, àwọn náà ò ní dúró. So pẹ̀lú ògo Ọlọ́run, ibi tí oore wọn dé kò ní takú síbẹ̀.
Àmín.
Ibi tí oore wọn dé kò ní takú síbẹ̀.
Àmín.
Ibi tí oore ti yín náà dé yìí kò ní takú síbẹ̀.
Àmín.
Àwọn ẹlòmíì, wọ́n gba owó lọ́wọ́ àwọn ọmọ ìjọ wọn, bóyá Kìrìsìtẹ́nì, bóyá mùsùlùmí, wọ́n wá fi kọ́ iléèwé. Ọmọ àwọn olùjọ́sìn nínú ìjọ wọn tí wọ́n ti rówó kójọ látara wọn, wọn wà ní láǹfààní àti lè àṣẹ̀ṣẹ̀ school ẹ̀yìn kọ́ tí kò sí discrimination bẹ́ẹ̀, tí ọmọ babaláwo ń wá, bàbá àgùjọ ń Ṣàngó, mùsùlùmí ń wá, Kìrìsìtẹ́nì ń wá.
Bẹ́ẹ̀ bó ṣe rí. Bó ṣe rí ni.
Kò yé mi, yìí mọ bí mo ṣe lè explain ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n mo mọ̀ pé inú mi dùn pé mo wá rí gbogbo àwọn nǹkan yìí. Yóò fún mi ní, yóò fún mi, yóò guide mi láti máa àwọn nǹkan tí mo máa béèrè lọ́wọ́ wọn, tí ó tún ṣe àwọn ará ayé, tí ó tún ṣe wọ́n ní kàyéfì, tí ó dẹ̀ kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé ẹ̀hẹ́n, bó ṣe yẹ ká máa lólé ayé wa gan-an lélẹ́yìí. Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú ẹ̀.
Ibi Ibi tí imam Ẹ tó máa wà.
Ok. Imam máa wà nìyẹn. Ṣẹ́rí ṣẹ́rí. Ibi ni wọ́n á ti kọ́kọ́ ṣe wútúbà. Ibi tí bàbá ó ti dúró dúró ṣe wútúbà ní níjọ́ Jumat. Ok, wọ́n á wá kírun bí. Ẹ tó jẹ́ ìṣàpẹẹrẹ nǹkan tèmi tó rí tẹ̀yìn ò rí. Níbi tí bàbá yìí lówó dé, góòlù lẹ́lòmíì ò fi bíbá yìí ṣe pé kásáré mi pé orí góòlù ni mò ń tẹ̀, góòlù ni wọ́n fi bí ṣe. Ok, kí ló fi yàtọ̀ sí kírú yín kẹ́ ẹ máa kírun bí kan sìn? Kí ló fi yàtọ̀? So gbogbo téèyàn bá ti ń ṣe, téèyàn bá ti jẹ́ kó wọ orí èèyàn jù, tó bá ti wọ orí èèyàn jù, yìí máa kó bá yàn ní tàbí kó sọ yàn di wèrè. Ọlọ́run, ah, mo bá bàbá wa ìdúpẹ́ o, mo bá bàbá wa ìdúpẹ́ o, mo bá bàbá wa ìdúpẹ́ o. Ẹ̀mí gígùn ní sànyà, kọ́lọ́n fún wọn lẹ́mìí gígùn, kọ́lọ́n wá fún ẹ̀yin náà lẹ́mìí gígùn, kọ́lọ́n fún ẹ̀yin náà ní ẹ̀mí gígùn, kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ jọ wà pẹ́ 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 dọjọ́ alẹ́, kẹ́nìkankan má sàkú nínú lórí ìjọ yìí, kẹ́nìkankan má sàkú lórí ìjọ yìí, àtọmọdé àtàgbà àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn àbáláyé, tẹ́ ẹ̀ discriminate lórí ọ̀kankan, kọ́lọ́n má fi kú pa ọ̀kankan nínú wọn fún yín, kọ́lọ́n má fi kú pa ọ̀kankan nínú wọn fún yín. Ìtẹ́ wàá máa fi ṣe àgbà yẹn lọ, kọ́lọ́n wọn fún yín.
Àmín.
Torí bàbá, èèyàn lè kọ́ mọ́sálásí, èèyàn lè kọ́ school jọ̀rọ̀jọ̀rọ̀, kọ́ mọ́ rẹ̀ nígbà ọmọ rẹ̀ nígbà débẹ̀ o. Àwọn èèyàn wà á, èmi kọ́lá ọmọ mi ò ní kàwé tí ó bá fi jẹ́ school rẹ̀ ní ọ̀nà pé ó tẹ̀mí lọ́rùn kọ́ ọmọ mi ọmọ kàwé, kò lówó tí ó fi fi ọmọ síbòmí o. Ó dà pé wọ́n lè ṣe lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn o, bọ̀dé yóò wà ní ọmọ àwọn òyà ní kàwé ní kàkà tọ́mọ àwọn ò fi lọ. Ó máa ní torí, ó máa ní torí.
Bẹ́ẹ̀ni.
So bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín o. Ẹ ní takú síbí yìí o. Ẹ ní takú síbí yìí o. Ẹ ní takú síbí yìí o.
Àmín.
Gbogbo àwọn tó wà lọ́ndà yín pátápátá, Ọlọ́run Olódùmarè á fi wọ́n mọ̀nà o.
Àmín.
Ọlọ́run ní jẹ́ wọ́n fi yín bú wọn, ní fi wọ́n bú yín o.
Àmín.
Bí mo ṣe wọlé tí mi ò rí ẹni tí mo lè fi bú yín pé à ṣe bí wọ́n lólówó ni bàbá yìí ni, bí wọ́n ní bàbá yìí, ibi wọn lọ́lọ́run ń ṣàánú bàbá yìí ni, tí mi ò rí irú ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní dẹni yẹpẹrẹ láyé, ẹ̀ ní dẹni yẹpẹrẹ láyé.
Àmín.
Ọlọ́run á bá mi gbé yín ga. Àlùbáríkà ọba Fatiha.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Rahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim. Àmín. Àmín. Subhana rabbika rabbil izzati.
Salamu ala mursalin. Walhamdulillahi rabbil alamin.
Salam.
Sir.
Kí ni ẹ wá síbí?
Yes, sir.
Ẹ wá rí bàbá wa sá.
Yes, sir.
Ní àfẹ́kẹ́ jẹ́ sí wọn.
Okay.
Tí ẹ bá fi ní ráyè, tí ẹ bá fi ní ráyè máa wá, kì í ṣe pé wá gan lẹ̀.
Oyo. Ṣé tí ẹ rí bàbá, èèyàn kì í fi ọ̀yà sùn kéèyàn tó nà ládàá. Àtọ̀tọ̀ wá fẹ́ tó yóò àbá wù ọjọ́ tó dẹ̀rọ yà ó sì sọ bá mi mọ̀ rọ́jà sí kí n náà ń gì. Ṣé rí, ṣe bẹ́ẹ̀ nìkan kọ́ ló ní kí n wá, ṣe bọ́rọ̀ ẹnu wọn ni.
Bẹ́ẹ̀ni.
Now mo wá rí bí wọ́n ṣe tó, ṣé báyẹn ni wàá sá mi wíwá bí mi máa ń tọ́lọ̀ ń fẹ́ fi sí fún mi. Ìfún ó lè má jẹ́ látọwọ́ àwọn bọ̀tí pé mo tẹ́rí wọ inú mọ́sálásí, mo sì tọ́lọ̀ wọn lè ṣe fún mi, torí ọmọ mùsùlùmí ni mí. So n tí mo dẹ̀ ń ṣe yìí, mò ń fi bí Ọlọ́run ṣe tó hàn ní, mò ń fi bí àwọn èèyàn tí mo mọ̀ pé ó wà ní lànà Ọlọ́run tí ogun ẹ̀sìn òfin ní ìṣẹ̀lẹ̀ Yorùbá. Mi ò gbọ́rọ̀ ogun ẹ̀sìn lẹ̀ Yorùbá rí. Àti wọ́n ń bá dójú pé tá a bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ ká máa yọ àdá fẹ́ra wa, ká máa yọ àdá síra wa. Ọmọ mùsùlùmí ń fẹ́ Kírísítẹ́nì, ọmọ Kírísítẹ́nì ń fẹ́ mùsùlùmí. Ìyàwó mi ọmọ Kírísítẹ́nì, ó dẹ̀ di mùsùlùmí nígbà tí wọ́n pè ń tọkọ wọn ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. So tí bàbá yìí yóò bá wá discriminate, tí ò wo ẹnìkan ní wo ẹ̀gbin ìwò wọn sí tọ́sàrí wa bákan náà, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rí gbogbo wa nìyẹn. Ẹ̀sọ́ àpẹẹrẹ Ọlọ́run hàn lára wọn nìyẹn. Ọlọ́run dẹ̀ ní jó kú ń bẹ̀ láéláé.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní kú ń bẹ̀ láéláé. Ẹ ṣé gan bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ ṣé.
So a tún lọ síbi kan, ṣùgbọ́n adult education fún àwọn ẹ̀kọ́ àgbà. Corridor yìí.
Corridor yìí.
Temporarily ni à ń lò. Tó bá di ọwọ́ ọ̀rọ̀lẹ́ weekend kankan, àwọn èèyàn ó dúró sí ni fún ẹ̀kọ́ àgbà.
Wá wò báyìí.
Adult literacy education, registered one ní Safa. Lẹ́yìn bá dé ọ̀dọ̀ Ọ̀yọ́ State Government, wọ́n ti register center wa fún adult education fáwọn àwọn màmá wa.
Center yìí.
Wọ́n kálukálù sá lè máa lè kàwé, ó lè máa ka Kùránì tí ó ti gbé, ó máa kà sí létí, kó tó máa lè kà.
Ó lè kó dẹ̀ tún mọ ní ẹ̀kọ́ ìwé.
Ó bá fẹ́ ka Báíbù, kó lè máa kà.
Ah, Ọlọ́run, àwọn àdúpẹ́ o, àmàdúpẹ́ o.
So ibi táwa ti parí ìrìn àjò wa náà ni ọ́fíìsì tí wọ́n máa ń lò. Wọ́n ti ń dá.
Ṣé kàyéfì tí mo rí lẹ́ẹ̀kan, màá sọ bá a ṣe fẹ́ wọlé, mo rí ẹni ọmọ kékeré kan tó sùn sínú mosque yẹn. Ó túmọ̀ sí pé wọn kì í rí ìnira ń bí.
La la.
Ó túmọ̀ sí pé kò síbi tí wọn ò lè wọ̀ lọ láyé bàbá. Otherwise, àwọn èèyàn mọ̀ wípé ah, kí wọ́n á lọ sùn sínú mọ́sálásí, wọn ó lé mi, wọn ó ṣe kinní kan abá tó sùn rẹ̀. So téèyàn bá fi àyè gba ìyẹn ẹgbẹ́, kò sí bọ́ọ̀lù òun sì ní fàyè gbà yẹn. Ìdí tọ́lọ̀ fi ń fàyè gba bàbá yìí.
La gbà.
Bàbá, kí lẹ pé ibi báyìí fún wa?
This is the office of Rasul Safa. So bóyá wọ́n fẹ́ gbàlejò, ibi tí wọ́n máa ń gbà wọ́n àlejò.
Ọ́fíìsì bàbá wa lélẹ̀.
Ọ́fíìsì mi nìyí, á wọ̀ bẹ̀. So this room ò ní bookshop wa.
Bookshop lélẹ̀.
Gbogbo anything Islamic materials à ń tà ń bì. Àwọn èèyàn náà máa tún wá kó.
Owó tí ò gara rárá. Ìdí tí mo fi pè ní owó tí ò gara nìyẹn pé because àwọn èèyàn wá ń kó. Kẹ́yìn bá tà ní owó tó gara, wọn ò ní rí tà táwọn bá wa kò tó láwọn náà fẹ́ẹ́ fi tiwọn lé. Tí wọ́n bá wá rí pé kì í ṣe ẹ̀ ń tà fáwọn níwọ̀n ikú níwọ̀n tẹ́, wọn ní máa wá rà bí wọn ní gbọ́kànlé yẹn láti wá rà láti lọ́ọ́ máa fi méèkì owó. Ọlọ́run san bàbá wa lẹ́san.
Ah, ẹsẹ̀ tí ń ro mí o. Ah. Ah.
So receptionist office.
Ok, receptionist.
Office.
Bàbá.
Àwọn àtàwọn clerk wọn.
Ọ́fíìsì receptionist bàbá pẹ̀lú àwọn clerk wọn òun lélẹ̀. Ẹjọ́ ẹjọ́ ẹ bá mi ti padà gbé kámẹ́rà síbẹ̀ yẹn. Now, ntí mo rí gẹ́gẹ́ bí tí mo fi ní kẹ́ bá mi ti padà ní ẹ tí ẹ mọ̀ ẹ ti kọ́kọ́rọ́ yẹn, bàbá, ẹ má bínú. Tí ẹ mọ̀ pé ẹ mú kọ́kọ́rọ́ yẹn lápò?
Bẹ́ẹ̀.
Tí ẹ pé bí tá a bá rè mo ò lè fura sí yín, bàbá yẹn ò lè fura sí yín. Ó mọ̀ pé òun ti ju pájù sílẹ̀ fọlọ́n.
Allahu Akbar.
Wọn sì ń bí kò yẹ ká rí ọ́fíìsì wọn wọ̀. Gbogbo àwọn tẹ bá rí ní àwa tẹ ran ara máa ń lò, á máa wò pé ah, èrà wọn fẹ́ pòpòrò dénú. Ta ni mo mọ̀ tó hate mi nínú àwọn ẹbí rù sí pọ̀ tó yìí? Ta ni mo mọ̀ tó hate mi? Kò ní fi kọ́kọ́rọ́ ọ́fíìsì ẹ̀ lẹ̀. Àwọ̀ bí ń sìn mo dẹ̀ tí bá a ṣe ń wọlé yẹn ni mo rí kọ́kọ́rọ́ yẹn lẹ́nu kìíní ẹ̀dẹ̀ sí. Ó túmọ̀ sí pé ẹni ọ̀dà àwọn ọmọ tó ń rìn káàkiri lè kàn wọlé kó sí ọ́fíìsì wọn kan wọlé. Téèyàn bá ti ń ṣe mímọ́, èèyàn kì í fura séèyàn mọ́. Ọlọ́run nìkan ni ọmọ bá rí rẹ̀. Ọ̀yá.
This is the office.
Allah.
This is the office. This is the office.
Allah Akbar.
This is the office.
Allah Akbar.
Anything tí yẹn bá fẹ́ mọ ibi tí ni a ti máa ń receive àwọn visitors ní àwọn guests wọn.
Ah. Bàbá.
So gbogbo àwọn
Ọlọ́run.
Anything tá a bá tí yẹn bá fẹ́ mọ̀
Mo ti ní award rẹpẹtẹ. Award ní rẹpẹtẹ ló kún bẹ̀ yẹn. Ah, award ní
àtúndí nínú hall náà, gbogbo ẹ̀ ní hall tá a ti kó yẹn náà, àwọn míì so.
Ọlọ́run. No, ṣe rí mi tí ẹ lè ṣẹ̀ṣẹ̀ máa wá award bí gbogbo award tá a rí tó tó tọ́ lọ́run ẹyọ kan ni.
Allahu Akbar.
Award gbogbo eléyìí nǹkan ayé ni. Ọ̀pọ̀ Ọlọ́run award wọn lèmi fi wá síbí.
Allahu Akbar.
Ẹ̀mí ẹ̀dẹ̀ rí wọn rí, mo kàn ń gbórúkọ wọn ni, bọ́ orúkọ yẹn tóbi lẹ́mìí mi nítorí bọ́n ṣe máa ń sọ ṣe àwọn pé béèyàn bá jólè, ọ̀rọ̀ olè ni, ah, olè ní kẹ́nìkan ló máa ń ṣe. So n tí ó wà ní mind àwọn èèyàn nìyẹn. Tí wọ́n bá ti rí kálukú ọmọ gbági ni. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbọ́ nípa bàbá yìí, láì mi mọ̀ wọ́n, mi ti ẹ̀yẹ́ fàrònú àti mọ̀ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run so comfort wọn débi pé wọn à ní sọ̀rọ̀ fún yàn kéèyàn má wò, èèyàn á ro ọ̀rọ̀ yẹn wò. Gbogbo tó bá rí ọmọ ṣèyàn láyé, tí bàbá yìí bá jókòó pẹ̀lú ẹ̀ for 5 minutes, ah, ó yẹ ká máa ṣe counseling. Ṣe rí àwọn tó àwọn èèyàn máa ń rí ìjákulẹ̀ tí wọ́n lè bọ́ nínú ẹ̀ mọ́. Ẹ wo irú àwọn tí Boko Haram gbọ́mọ wọn yẹn. Boko Haram wọ́n wàá yà wọ́n, wọ́n wàá yà bí wọ́n ṣe ń ya àwọn ọmọ yẹn bíléèdì. Owó tí wọ́n máa fẹ́ gbà lọ́wọ́ wọn kò ní títí ọmọ yẹn ó fi kú sọ̀hún. Báwo ni irú yẹn ó sì kú lórí èèyàn? Irú àwọn bàbá wa yìí, mo expect kí wọ́n bá mi, màá sọ fún wọn náà kán bá mi mú yẹn mà tán bá bá yẹn sọ̀rọ̀, ah, èèyàn á dunnú kúrò lọ́dọ̀ wọn ni mo.
Allahu Akbar.
Tí èèyàn bá wá jẹ́ ẹni tí ó máa ń gbọ́rọ̀, kò ní kúrò lọ́kàn ìkànnì rárá. Wọ́n sọ àwọn nǹkan kan tí ò lè kúrò lọ́kàn mi mọ́ láyé láyé. Kò lè kúrò lọ́kàn mi mọ́ láyé láyé, kò sí tó lè mú kúrò lọ́kàn mi láyé láyé. So now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì ìrònú, ọ̀pọ̀lọpọ̀ wèrè tẹ́lẹ̀ tá a rí títì yẹn kò yá wèrè o. Bí dókítà mú mi mọ̀ wípé bí ewo ṣe máa ń ra, bí kòkòrò kékeré ṣe máa ń lé síyàn lọ́wọ́ tí ó máa dùn yàn, tàbí ewo máa mú yàn nìkan, bí bẹ́ẹ̀ náà ni nǹkan lè affect inú orí yẹn. Pé ìyẹn ò kì í ṣe kó ya wèrè, ó ní àìsàn níbẹ̀ yẹn ni.
Challenges.
Báìsàn ṣe wà lẹ́sẹ̀, bẹ́ẹ̀ ló lè wà lọ́wọ́, bẹ́ẹ̀ ló lè wà ní ọpọlọ, bẹ́ẹ̀ ló lè wà lẹ́nu ìwìyà. So tí irú àwọn Àwọn èèyàn tó jẹ́ pé ìrònú, ìrònú, ìrònú ni ó mú ẹlòmíì ya wèrè. Ọlọ́run gbọ́, ìrònú ni ó mú ẹlòmíì ya wèrè. So mo bẹ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, Ọlọ́run máa bá mi comfort bàbá yìí lọ.
Allahumma.
Nígbà tí wọ́n gbé ọwọ́ tó ṣe é gbé ni wọ́n ń jẹ́ àpẹẹrẹ rere fún wa o.
Allahu Akbar.
Tọ́ bá ti kú before ọjọ́ tá a wá sí kìíní, ẹ̀mí ò lè bà wọ́n láwọn mi ní sọ gbogbo tí mo wá sọ yìí o.
Wallahi.
Ní tí mo wá sọ yìí ò ní kọ́ àwọn èèyàn míì lọ́gbọ́n o. So, kọ́lọ́hún Lédùmarè kó bá mi comfort wọn.
Àmín.
Kọ́lọ́hún wá fún wọn ní ẹ̀mí gígùn.
Àmín.
Kọ́lọ́hún wá fún wọn ní ẹ̀mí gígùn.
Àmín.
Kí ẹ̀mí wọn gùn. Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí wọn. Ọlọ́run má fi kú pa wọ́n.
Àmín.
Máa bá wọn sọ̀rọ̀ pé bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá wọn wá ọjọ́ kan tí àwọn èèyàn tí àwọn nǹkan kan ń dà láàmú, tí wọ́n máa wá, tẹ́ máa bá mi fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Àwọn Yorùbá ní àrọwà wo là á pa fún ẹni tí kò pàyà ẹ̀ jẹ. Bàbá mi ní àrọwà wà tẹ́ ẹ máa ń pa fún wọn. Mo ní àbá mi, àrọwà wo là á pa fún ẹni kò pa? Wọ́n ní ọ wà nígbà tẹ́ bá ti rẹ́ rẹ́ tí ò dákẹ́ yẹn, ẹ wá pé ẹ wá fìdí rẹ̀ pé lágbájá, ìwọ là ń bẹ̀rẹ̀ látàárọ̀ tó gbọ́, kí ló ń ṣe? Tọ́wọ́ jẹ́ pé ńgbà tó wà ní oyún ìyá rẹ̀ ni kókó pàyà rẹ̀ toyún toyún ta làbàbẹ̀ lónìí. So ṣe kó ti tó rò, àwọn bàbá wa yìí, wọ́n ní ìmọ̀ púpọ̀ tá a fi lè yí ọkàn èèyàn padà. Kọ́lọ́n bá mi lọ́ra ẹ̀mí wọn.
Allahumma.
Kọ́lọ́n wọn wàá gba ìmọ̀ wọn lọ́wọ́ wọn.
Thank you.
Ẹ ṣé gan.
Thank you, thank Yí library wa.
Yes sir, yes sir. E library.
Òní yìí. Ebi ẹ̀kọ́. Bookshop.
Oh, bookshop. Okay, bookshop.
Bookshop ní ibẹ̀.
Ẹ eléyìí nǹkan.
Wọ́n ní bookshop.
Extension bookshop wa ni.
Okay, extension bookshop. Okay. Ah, mo ní ìwé náà rẹpẹtẹ. Extension bookshop wọn lélẹ̀. Ó ga o. Ah, mi ò rí bílálà tẹ́ fi ń na ọmọ. Ọmọ tí wọ́n fi bílálà nà. Tọ́wọ́ sílé kí lónìí wọ́n fi bílálà nà. Tàbí kẹ́lẹ́ hà gbé kí náà ń korúkọ ẹ̀, fùfú tàbí ògì lé lórí kó máa kiri lọ. Bàbá ibè ò ní wù wá. Àwọn Kìrìsìtẹ́nì kan, Ọlọ́run kọ́lọ́run Lédùmarè kó bá mi lọ́ra ẹ̀mí bàbá yìí, kọ́lọ́run bá mi lọ́ra ẹ̀mí àwọn NASFAT náà. Àwọn ni wọ́n jẹ́ ká irú àwọn yìí, bàbá yìí náà jẹ́ ká rí àwọn ọmọ wa kan gbà padà. NASFAT wàá jó nǹkan tó ń lọ ṣe ní church nìyẹn. Wọ́n á ṣàlẹ́yà, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ìgbà tí wọ́n ti lè ṣe níbi ẹ̀sìn tí wọ́n náà ń ṣe, kí ló ń wá káàkiri? Then comfortability tí mò ń sọ yẹn, ọmọ tí táwọn Sunday school tiwọn táwọn churches kan, èmi mo lè mọ́ ti níyàwó, mo lè mọ́ ti bímọ, ṣùgbọ́n tí máa ń bọ̀ sí church, máa ra nǹkan dání tí màá gbé sí Sunday school. Ẹ̀yìn ọ̀rà dání, ẹ̀yìn ọ̀rà dání, ẹ̀yìn ọ̀rà dání. Now àwọn ọmọ yẹn, ibi gbogbo nǹkan tó ń rà ní jíjẹ ní mímu yẹn, ibẹ̀ làwọn ó ti ṣèṣì. Bàbá, jọ́ kejì mi ó ti máa wù wá, jọ́ kejì yóò sọ pé òun fẹ́ wá, òun fẹ́ lọ church, tọ́lọ́ mọ́ tóun lọ gbà ń bẹ̀. So ṣe rí ìyà fífi jẹ àwọn ọmọ wa yẹn, ìyà ò ní kọ́mọ ó mọ kéwù. Ìyà ṣe rí téèyàn bá ṣe bí ọ̀rọ̀ kan ni bàbá yìí sọ tó fi mí tó mímí wá bí ẹ́. Mo ti gbọ́ wà sí lẹ́nu àfáà tí mo kú mẹ́ tí mo ń gbé ṣépè rí. Ọlọ́run gbọ́, mo fi Ọlọ́run Lédùmarè búra tí mo ń ṣépè fún, because mo rí i pé tèmi náà bá tẹ̀lé nǹkan tó sọ, màá ṣìnà. Mo rí i pé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. So bí bàbá mi ṣe ń tọ́ àwọn èèyàn sọ́nà, tí wọ́n dẹ̀ ń comfort àwọn èèyàn, ṣe comfortability yẹn gangan òun is the most important thing n ló mú kí àtẹrù tọmọ ọmọ yà wá síbí. Tí ó bá ti sí comfort níbì kan, ọmọ ẹ̀dá ò ní yà síbẹ̀. Ọlọ́run ó comfort bàbá ẹ̀dá lẹ́nu pẹ̀lú ògùn Ọlọ́run.
Allahumma amin.